Ọpẹ́ ló yẹ ọ́, bàbá mi olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, yé Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Mo ní ọpẹ́ ló yẹ ọ́, Jehovah bàbá mi, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run mi, Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Ẹ̀yin ará, ẹ máa dúpẹ́ nínú Olúwa, torí pé ọpẹ́ ló yẹ, ìyìn yẹ, ògo yẹ ọba tó dá wa sí ní èní 1st of November 2020, the first Sunday of the month. Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ pé o lè wà láàyè bí? Ǹjẹ́ ìwọ mọ̀ pé o lè wà títí dọjọ́ èní? Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ẹ títí di ọjọ́ èní, ọba tó jẹ́ kó o wà títí di wákàtí. Ẹ̀yin ará, ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin alààyè tẹ̀ wá títí di ọjọ́ èní, tẹ̀ wá títí di ìṣẹ́jú yìí, ọba tó dá yín sí, ó jí yín lówùúrọ̀, ó fún yín jíjẹ, ó fún yín múmu, ó ti pèsè ohun rere sílẹ̀ fún yín. Ohun tẹ́ ẹ̀ tí ì rí, Ọlọ́run ti ṣe. Ṣé o rí gbogbo ohun tó ń rò yẹn? Gbogbo ohun tó think wípé ó ga bí òkè, rárá o. Ìwọ ṣá máa jí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa yìn ní gbogbo ìgbà, gbogbo wákàtí wákàtí, ìṣẹ́jú ìṣẹ́jú, máa sọ wípé Olúwa o ṣé, torí pé o ṣeun, torí pé àánú rẹ dúró tí láéláé, torí pé ohun gbogbo ló lè ṣe, kò sí ohun tí ò lè ṣe. Ṣé o rí ọ̀tá rẹ yẹn? Yóò fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ṣé o rí abínúkù rẹ yẹn? Yóò fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ìwọ ló ní ìṣẹ́gun, ọ̀tá rẹ ló ní ìbànújẹ́. Má ro ohun kankan rárá àtọ̀. Gbọ́kànlé Olúwa, ṣá máa dúpẹ́, ṣá máa dúpẹ́, torí pé ọ̀tá ní ò ṣe ra ẹ̀. Ọ̀tá yẹn yóò fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Ẹni ibi yẹn yóò fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Ìkà ènìyàn yẹn yóò fọwọ́ ara ẹ̀ ka ara rẹ̀. Ṣá máa dúpẹ́. Tí ẹni pé kó ṣá máa yìn ní gbogbo ìgbà. Tí ẹni pé kó ṣá máa gbéga. Tí ẹni pé kó ṣá máa fìyìn fún. Every time be praising him, be exalting his name, because he's good, because he's a faithful God. He's there for us. That problem that you are thinking that cannot be solved, it will definitely, definitely vanish. Just believe in him, have faith in him, believe in him, have faith in him, and know that he's there to do it for you, and he will definitely do it for you. Nítorí pé ohun gbogbo ló lè ṣe, kò sí nǹkan kan tí kò lè ṣe. Ohun gbogbo ló lè ṣe, ará, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe o, Ọlọ́run ayérayé. Mo ní ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ni bàbá lè ṣe, ohun gbogbo ló lè ṣe o, Ọlọ́run alágbára. Ohun gbogbo ló jùlọ, ohun gbogbo ló jùlọ, ohun gbogbo ló jùlọ o, Ọlọ́run ayérayé. Mo ní ohun gbogbo ló jùlọ, ohun gbogbo ló jùlọ, ohun gbogbo ló jùlọ o, Ọlọ́run alágbára. Sórí ohun gbogbo ló jùlọ, kò sí tí kò lè ṣe. Ọba tó gbé tálíkà láti orí erùpẹ̀ nínú ẹrọ̀fọ̀, ó dẹ̀ gbé lọ sórí ìtẹ́ aládé, kí ni ò lè ṣe? Ọba tó sọ wọ́n, ó sọ di ọ̀pọ̀ ní Samaria, kí ni ò lè ṣe? Ẹ́ ọba tó sọ àgàn, tó sọ di ọlọ́mọ púpọ̀, kí ni ò lè ṣe? Ìwọ tó ń rora ẹ pin, má rora ẹ pin. Ọlọ́run wà fún ẹ, á ṣe fún ẹ, yóò fi ọ̀rọ̀ ẹ, yóò fi jẹ ọ̀tá lójú. Lénìí, torí pé o jẹ́ alààyè, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, á dára fún ẹ, ọkàn wa yóò balẹ̀, a ó rí ire lórí ilẹ̀ alààyè. A máa yin Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo wákàtí wákàtí la máa fi ìyìn forúkọ ẹ̀, torí pé ó ṣeun, torí pé.